Àwọn dáínósọ̀ jẹ́ àwọn ẹranko ràbàtà kan tí wọ́n ti lòjọba lórí ilé ayé wa yìí rí, tá a sì rí àkọsílẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn kankan tó sọ nípa wọn. Bá a ṣe ráwọn dáínósọ̀ jewéjewé àtàwọn dáínósọ̀ jẹranjẹran, bẹ́ẹ̀ la ráwọn dáínósọ̀ jewéjẹran tí wọ́n á tún máa fàwọn dáínósọ̀ ẹgbẹ́ wọn panu. Èyí jẹ́ apá kìíní lórí ìrìnkèrindò wa lọ sígbà ìtí ìsítàn, níbi tá a ti ń ṣàgbéyẹ̀wò àwọn ẹ̀dá ìgbà ìtí ìsítàn àti ìgbà ìtí ìsítàn gan fúnra rẹ̀. Mo mápá kìíní yìí wá nígbáradì sílẹ̀ fún apá kẹta tí yóò jáde lọ́sẹ̀ 2 sígbà tá a wà yìí. Àwọn dáínósọ̀ ni wọ́n tóbi jù nínú gbogbo àwọn ẹranko tó ti rìn lórí ilé ayé wa yìí rí. Bá a ṣe rí àwọn dáínósọ̀ kéékèèké, bẹ́ẹ̀ la rí àwọn dáínósọ̀ ńlá ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ nínú gbogbo àwọn dáínósọ̀ tí mọ̀ ìjìnlẹ̀ ti fìdí wọn múlẹ̀. Dáínósọ̀ Argentina, ìyẹn Argentinosaurus, ló tóbi jù. Bí dáínósọ̀ Argentina ṣe tóbi, bẹ́ẹ̀ náà ló sì ga fìrìgbọ̀n. Dáínósọ̀ Argentina ga tó ilé alájà 6. Bá a ṣe ráwọn dáínósọ̀ aláìníyẹ̀ẹ́, bẹ́ẹ̀ náà la rí àwọn dáínósọ̀ oníyẹ̀ẹ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìran dáínósọ̀ ni àwọn ẹyẹ tá à ń rí láyé òde òní. Ẹ wá jẹ́ ká dáhùn ìbéèrè kan tó wà lọ́kàn yín. Nígbà tí kò sí àkọsílẹ̀ tàbí ìtàn ọmọ ẹ̀dá ènìyàn kankan tó sọ nípa àwọn dáínósọ̀, a ti ṣe wá mọ̀ pé wọ́n ti gbé ilé ayé yìí rí tó kúkú fi dọdún 1842, ìyẹn 1842. Kò sẹ́nì kankan tó mọ̀ pé àwọn ẹranko àràmàǹdà kan wà tí wọ́n ti gbé ilé ayé yìí rí tí wọ́n sì yàtọ̀ sáwọn ẹranko tá a mọ̀ láyé òde òní. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti máa ń rí eegun àti ipa àwọn dáínósọ̀ láti ìgbà pípẹ́, àwọn èèyàn máa ń rò pé eegun àwọn ẹ̀dá tá a mọ̀ ni wọ́n. Lọ́dún 1842 lọ́jọ̀gbọ́n ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì kan torúkọ rẹ̀ ń jẹ́ Richard Owen ṣe àwárí rẹ̀ pé àwọn eegun àti ipa táwọn èèyàn ti rí sẹ́yìn kì í ṣe tàwọn ẹ̀dá tó ń gbé ayé báyìí. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé tàwọn ẹ̀dá ńlá kan tí wọ́n ti gbé ilé ayé yìí rí ni. Ó wáá fi ọ̀rọ̀ Gíríìkì méjì pè wọ́n, dinos tí ìtumọ̀ rẹ̀ jẹ́ terrible àti saurus tí ìtumọ̀ rẹ̀ jẹ́ lizard. Dinos àti saurus ló bí dinosaur. Lẹ́yìn àwárí Richard Owen, ọ̀pọ̀lọpọ̀ àwọn eegun àti ipa àwọn dinosaur làwọn onímọ̀ àìtíìsítàn ti ṣàwárí wọn káàkiri àgbáyé. Fún àpẹẹrẹ, ọdún 1987 ni wọ́n ṣe àwárí eegun dinosaur kan ní Argentina tí wọ́n sì pè é ní Argentinosaurus, èyí tí àwa ń pè ní dinosaur Argentina. Bákan náà, lọ́dún 1932 ni wọ́n ṣe àwárí dinosaur kan ní Íjíbítì tí wọ́n sì pè orúkọ rẹ̀ ní Egyptosaurus tí àwa ń pè ní dinosaur Íjíbítì. Ìdáhùn ṣókí sí ìbéèrè yìí gan ni pé àwọn ìrìmọ́lẹ̀ bíi eegun àti ipa táwọn onímọ̀ àìtíìsítàn rí nínú ilẹ̀ ló jẹ́ ká mọ̀ pé àwọn dinosaur ti fìgbà kan gbé ilé ayé yìí rí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé kò sọ́mọ ẹ̀dá ènìyàn kankan láyé nígbà táwọn dinosaur ń lo ìjọba wọn lórí ilẹ̀. Láàárín bíi ọdún mílíọ̀nù 245 sí bíi ọdún mílíọ̀nù 60 ìfàsẹ́yìn làwọn dinosaur jẹ gàba lórí ilé ayé tá a wà yìí. Báwo làwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe mọ̀ pàtó ìgbà táwọn dinosaur lo sáà wọn lórí ilẹ̀ àti pé kí ló pa àwọn ẹranko àràmàǹdà yìí run ní bíi ọdún mílíọ̀nù 60 ìfàsẹ́yìn? Ẹ pàdé wa lórí apá kejì ìgbà ìtíìsítàn. A mọ̀ pé oríṣiríṣi ìbéèrè ni yóò máa gba ọkàn yín kọjá bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí. Ẹ kọ ìbéèrè yín sábàlá àríwísí, ìyẹn comment section, ká lè mẹ́nu bà á nínú àwọn apá ìgbà ìtíìsítàn tó ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló béèrè pé ta ló wá wà níbẹ̀ tó ká fọ́nrán àwọn dáínósọ̀ tá a fi ń hàn yín. Ìdáhùn sí ìbéèrè yìí ni pé àwòrán àwọn dáínósọ̀ yìí kì í ṣe tàwọn dáínósọ̀ lójú ayé. Àtúnhun àwọn dáínósọ̀ làwòrán tá a fi ń hàn yín. Látara bókú àwọn dáínósọ̀ ṣe rí àti bí ìrìmọ́lẹ̀ wọn ṣe rí ni wọ́n ṣe ṣe àwọn àwòrán dẹ̀mí wọn tá a fi ń hàn yín kẹ́ ẹ lè bá a mọ bí wọ́n ṣe rí nígbà ayé wọn. Láì fọ̀rọ̀gùn, kò sọ́mọ ẹ̀dá ènìyàn kankan tó wà níbẹ̀ láti ká fọ́nrán àwọn dáínósọ̀ nígbà tí wọ́n ń lo sáà wọn lórí ilẹ̀. Àwòrán dẹ̀mí, ìyẹn animation, làwọn dáínósọ̀ tẹ̀ ń wò nínú fọ́nrán.